Wà láti agbo àríyá, agbo amúlùdùn, agbo tí ó ti jẹ́ pé méjì la máa ń ṣe nínú ẹ̀yọ̀kan. Àkọ́kọ́ ni pé kí a fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run Elédùmarè, kí a fẹsẹ̀ rajó látara pé kò sí ní dáa lè máa là kọjá, àyè ọpẹ́ náà sì yọ, a gbọ́dọ̀ fi ẹsẹ̀ rajó. Bákan náà ni a tó ṣe eré ìdárayá. Ìmọ̀ pé tó bá ti fẹsẹ̀ rajó, tó gbé bọ́ọ̀dì ẹ̀ sọ́tún sósì, tó lọ sókè, tó lọ sódò láti fi ẹ̀mí ìmoore hàn látàrí orin tí a tẹ̀ sí etí gbọ̀nyìn, ẹ̀ rí i pé ó tó ti ṣe eré ìdárayá, tó túmọ̀ sí pé a ti fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́run, a tó ti ṣe eré ìdárayá. Láṣẹ Èdùmàrè, inú wọn máa dùn, nínú òní dùn wá. Ní báyìí, abala tí ọpọ́n súnkàn tí mo ti ṣàlàyé ṣáájú fún wa pé a máa fi kásẹ̀ ètò lẹ́ni yíyún abala bó ṣe ń lọ, ibẹ̀ náà la wà tí a ti gbé àlejò wá, tí a sì mọ̀ pẹ̀kẹ́lu kókó tí yóò máa jẹ́ ojútùú sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ̀yin ará ilé náà tẹ́ máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tẹ́ máa rí dìmú nínú ọ̀rọ̀ tí a gbé wá lénìí. Ǹjẹ́ ta wá ní àlejò wa, àti pé kí ni kókó tá a mọ̀ pẹ̀kẹ́lù lénìí? Àlejò wa, wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n jẹ́ akọ́mọlẹ́kọ̀ọ́, akọ́mọlédè, akọ́mọláyé gbé. Bákan náà ni wọ́n tún jẹ́ ẹnu oníkànlá àti gbọ́kàn wọ́n sọ fúnra wọn. Ṣùgbọ́n kókó tí wọ́n bá pẹ̀kẹ́lù ó ní a pè ní owó ọ̀yà òṣìṣẹ́ tuntun àti gbèdéke tí gbogbo àwọn tí wọ́n jẹ́ oníṣẹ́ oṣù lábẹ́ ìjọba ni tàbí ti aládàáni tí wọ́n ti ké gbàjarè fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí àti ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan pé owó ọ̀hún àwọn fẹ́ kó decision, àti pé owó ọ̀hún gan èló ni, ìgbà wo ló yẹ kí wọ́n ti san, ìgbà wo ni gbèdéke tuntun tí wọ́n kéde pé ó súnmọ́ kí àwọn èèyàn iṣẹ́ lódì. Èyí ò ní kókó tí wọ́n mọ̀ bá pẹ̀kẹ́lù lénìí. Àlejò wa nínú ilé agbára lénìí, ṣé kí n dárúkọ wọn àbí kí wọ́n kí ẹ̀yin ara lé fúnra wọn? Wọ́n ní tí a bá ní kí á wò ó, ẹni tó bá tó ẹgbẹ́ bàbá wọn bàbá bẹ́ẹ̀ ni ó súnmọ́ ká má lè pè lóko. Orúkọ kan tó wá wà ní orúkọ wọn tí mi sọ fún wọn gan ká tó wọlé agbára, tó jẹ́ orúkọ ìkan lára àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ bàbá bàbá mi, tó jẹ́ pé tí n bá ti dárúkọ wọn báwọn á dàbí àrífín, yóò wù mí kí wọ́n fi ẹnu ara wọn sọ orúkọ wọn. Àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tí wọ́n ní tí a bá rí ẹgbẹ́ baba ńlá bàbá ẹni, bàbá bàbá ẹni là á pè. Ìdí nu tí mi ṣe fẹ́ dárúkọ wọn.
Ṣùgbọ́n tí ì ṣe ẹgbẹ́.
Ẹ mọ̀ pé orúkọ kan ti wà ní orúkọ yín tó jọ orúkọ àwọn baba ńlá bàbá mi.
Ó ti yé mi.
Ìyún Ìtòdò.
Ó yé mi.
Ó ní kan náà àwọn ọ̀jọ̀gbọ́n baba ńlá bàbá mi tó lọ sí Òkè Ọya nígbà tí ó fi wà lọ́dọ̀ tó lọ ṣiṣẹ́, àwọn èèyàn wá fún lórúkọ yẹn. Nígbà tí mo wá wo orúkọ wọn, mo wá rántí bó ṣe jẹ́ pé ẹni ọ̀hún náà mi ìbáláyé ìtàn ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀.
Bàbá àrọ̀bá.
Ẹ káàbọ̀ sí orí agbára pẹ̀lú lówùúrọ̀ yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ káwọn ará lè mọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ní Ìtòdò Simon Ilésanmí.
Ilé ìsàn gbogbo wa láṣẹ Èdùmàrè.
Afọláṣà tí bá ní kí n máa sọ fún wọn pé láìpẹ́ láì jìnnà á lọ jó tí á lọ jẹ ìyẹn nílé ọ̀dọ̀ wọn, torí pé wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè láti láti jẹ́ ká máa pè wọ́n ní dókítà.
Ẹ kò sí wàhálà. Ó yẹ kó mọ̀ pé bó bá ti sọ pé Afọláṣayọ̀, ó yá ìmọ̀ tẹ̀lé ọdún.
Láìpẹ́ láì jìnnà á fi dókítà kún orúkọ wọn láìpẹ́ láì jìnnà lógo Ọlọ́run.
Kò sí wàhálà.
Ọlọ́run dẹ̀ bá wa ṣe nírọ̀rùn.
Yóò ṣojú gbogbo wa láṣẹ Èdùmàrè.
Ilẹ̀kùn ilé mi ó wà ní ṣíṣe.
Tó kò sí wàhálà.
Tẹ́ bá ṣe ti ṣe tán, ó yá náà.
Kò sí wàhálà.
Ó ti yá náà. Ẹ ṣe gan ni àlejò wa lénìí lórí ètò. Ẹ wá jẹ́ kí a lọ síbi kókó tàfẹ́ pẹ̀kẹ́ fún àwọn ará ilé. Gbèdéke tí wọ́n fún àwọn ìjọba, pàápàá jùlọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ àti àwọn iléeṣẹ́ aládàáni lórí owó ọ̀yà tuntun tí ìjọba àpapọ̀ kéde láìpẹ́, kí lẹ rí sí gbèdéke? Ká tó ṣe ẹ̀ sọ, kí lẹ rí sí owó ìgan nípa kan?
Owó ọ̀yà tí ó kéré jù lọ fún àwọn òṣìṣẹ́. Àwọn òṣìṣẹ́ tí à ń sọ yìí kò ń ṣe àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ nìkan, ìjọba ìpínlẹ̀ àti ìjọba
Ó wà ńbẹ̀. ìbílẹ̀.
Torí ìjọba ẹlẹ́nu mẹ́ta ló wà ní Orílẹ̀-èdè Nàìjíríà: ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀.
là ní lórílẹ̀‐èdè.
A sì ti sọ, bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ ni wọ́n jíròrò tí wọ́n sọ nípa oye owó yìí, ṣùgbọ́n a rí pé àpapọ̀ àwọn tó jẹ́ pé ó ṣojú ìjọba ìbílẹ̀, wọ́n wà níbi tí wọ́n ti jíròrò, tí wọ́n ti fẹ́ fohùn papọ̀ wípé owó tá a máa san rè.
Tí wọ́n ti ṣe ètò wọn.
Ìjọba ìbílẹ̀ náà àwọn wà ńbẹ̀.
Ó wà ńbẹ̀.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo wọn pátá, àwọn òṣìṣẹ́ tó bá wà lábẹ́ gbogbo ìjọba mẹ́tẹ̀ẹ̀ta tí a sọ yìí ló gbọ́dọ̀ san owó tí a sọ yìí. Owó yìí náà, 70,000, eléyìí tí àwọn eléèbó ń pè ní ₦70,000. Owó náírà ni o, kò ń ṣe dọ́là o.
Owó ilẹ̀ wa bí ni.
Owó ilẹ̀ tí wà ń bí báyìí. So a wá rí i pé nígbà tí wọ́n ṣe ètò yìí, tí wọ́n sì fi ẹnu kò, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ó gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ àti oṣù Kí wọ́n tó lè fi ẹnu kò, nítorí pé gbọ́nmi sí omi òtò Ó wáyé, awuyewuye wà láàrin àwọn tó ṣojú òṣìṣẹ́ àtàwọn tó ṣojú ti
tó wáyé.
ìjọba.
Ìjọba àti àwọn tó tún ṣojú ti àwọn olókòwò aládàáni, Eléyìí tí à ń pè ní private sector, táwọn eléèbó ń pè ní private sector.
kéékèèké.
Ṣùgbọ́n àbálọ àbábọ̀, wọ́n fi ẹnu kò lórí ₦70,000, 70, ẹgbẹ̀rún lọ́nà 70 náírà.
Náírà.
Sísan owó yìí, wọ́n ní kó bẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ sísan ẹ̀ kó bẹ̀rẹ̀ ní oṣù keje, July ọdún tí a wà yìí ni wọ́n fẹnu kò pé kó bẹ̀rẹ̀. A sì rí pé láti ìgbà tí eléyìí ti bẹ̀rẹ̀, àwọn òṣìṣẹ́ àpapọ̀, ìjọba àpapọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń san, wọ́n ti fi sí ojúṣe, eléyìí tí a ń pè ní implementation lédè èbó. So ojúṣe ni pé a ti bẹ̀rẹ̀ sí ń ṣe é, ṣùgbọ́n àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, àwọn gan-an ni ibi tí ọ̀rọ̀ kù sí rèé, torí pé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan kéréje ni wọ́n, wọn ò pọ̀. Wọ́n ti gbà wípé wọ́n máa san, àwọn kan tiẹ̀ ti ń san bíi méní méjì, ṣùgbọ́n lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìbílẹ̀ ni ò tí ẹ̀ sorry, ìpínlẹ̀ ni ò tí bẹ̀rẹ̀ sí ń san. So eléyìí ló wá ń fa wàhálà tó fi jẹ́ pé ìjọba ìpínlẹ̀ ni wọ́n ní wọ́n fẹ́ lọ fún ìyanṣẹ́lódì nípa ohun tí à ń sọ lọ́wọ́ yìí. Ìyanṣẹ́lódì náà, wọ́n sì ní ó máa bẹ̀rẹ̀ ní, mo rò pé Monday tó kọjá yìí ló yẹ kó kí ìyanṣẹ́lódì náà bẹ̀rẹ̀. Ṣùgbọ́n lẹ́nu àná, ìjọba wọ́n sì ń bẹ̀bẹ̀, ìjọba àpapọ̀ ń bẹ̀bẹ̀ àti ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n bẹ̀bẹ̀ pé kí àwọn òṣìṣẹ́ kí wọ́n ní sùúrù, kí wọ́n má ti yanṣẹ́lódì nítorí ti àǹfààní àwọn aráàlú.
ìpínlẹ̀
Ṣùgbọ́n ìbéèrè tí ó yẹ kí á bira wa ni pé àǹfààní aráàlú lọ́nà wo?
Tọ́.
Bó ló sì káràlú?
Ṣó yé wa ohun tí mò ń sọ yìí? So àǹfààní aráàlú náà ni wípé kí a san owó yẹn. So tí a bá wá ní kí wọ́n má lọ fún ìyanṣẹ́lódì torí pé wọ́n fẹ́ fi ẹ̀rúnú hàn wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí máa san owó yẹn, nígbà tó jẹ́ wípé àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ wọ́n ti ń gbà, èwo wá ní àǹfààní aráàlú tí ìjọba ń sọ? Ìyẹn jẹ́ kan. Ìkejì ni pé èèlò gan lowó tí à ń sọ yìí? Tí a bá wá fi wé, wọ́n ní ohun tó bá jọ Ẹ̀pà, ó máa ń jọ pósílẹ̀
jọra la fi ń wéra.
pósí ẹ̀
kankan bí òun bá ṣe ní gbogbo ìgbà. Tí a bá fojú fíníkì wò, á rí i pé èpo ẹ̀pà ó fẹ́ jọ pósí, ẹni tó ti rí pósí rí, bó ṣe rí gan náà ni. Tí a bá wá wo ọrọ̀ ajé Nàìjíríà pẹ̀lú ibi tí a bá dé yìí, pẹ̀lú ohun tí à ń rà, tí àwọn ìyá wa àti àwa fúnra wa gan tí a jẹ́ ọkùnrin tí à ń rà ní ọjà, tí a bá wá wò, èèlò gan lowó tí à ń pè ní 70 ẹgbẹ̀rún
òun náà lèmi náà sì fẹ́ béèrè pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ wípé kì í ṣe pé bóyá owó ọ̀hún gan tó nǹkan kan.
So owó tí ò tó àpò ìrẹsì kan.
Téèyàn ń gbà lóṣù.
Eléyìí tó túmọ̀ sí pé òṣìṣẹ́ tó ń gbowó ọ̀yà tó kéré jùlọ, tó bá ń gba 70,000 náírà, kò lè fi ra àpò ìrẹsì kan, kò tí ì ra tòmẹ́tò, kò tí ì ra gbogbo àwọn ohun Èròjà tí a fi máa Sè é.
kò tí ì raṣọ. sè é.
Ìrẹsì.
Ibi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́, ó gbọ́dọ̀ fọ aṣọ ẹ̀, ó máa lọṣọ.
Yóò wọkọ̀.
Yóò wọkọ̀.
Yóò sanwó ilé.
Yóò sanwó ilé.
Yóò gbọ́ tọmọ.
Yóò san ti NEPA. Irú òṣìṣẹ́ tí à ń sọ yìí, ká gbàgbé pé ó máa kọ́lé, àfi tọ́lọ́run bá kọ mọ́ ẹlẹ́dàá ẹ̀ láti ọ̀run wá pé kó kọ́lé, torí eléyìí gan tó yẹ pé ayálégbé tí à ń pè ní tẹ́nàntì,
Tó bá kádàrá ẹ̀. Owó àwọn ò tí tó sanwó ilé.
irú òṣìṣẹ́ yẹn, ìyà ni yóò fẹ́ máa jẹ lọ́wọ́ ilé ìtàn Landlord, ìyẹn ni onílé.
onílé rẹ̀.
Gbogbo nǹkan wọ̀nyí ni ó polúkúmuṣu.
Tá bá tún wá ní kí yàwó àlejò wa, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ wípé ibi tí wọ́n fẹnu kò sí lórí owó ọ̀yà tó fún òṣìṣẹ́ tó kéré jùlọ yìí, wípé àwọn àjọ òṣìṣẹ́ èyí tó ṣojú gbogbo òṣìṣẹ́ níbi tán ti ṣe ìpérò yìí, wípé kò yẹ kí wọ́n gba iye yẹn, nítorí wípé wọ́n sọ wípé bí ẹni pé wọ́n fi dẹ wọ́n òun ni iye yìí. Kí nìdí?
Wọ́n ní ká wò ó, ojoojúmọ́ lepo ń gbówó lórí sí i. Ìrẹsì tẹ́ fi ṣàpẹẹrẹ, ẹ̀wà ò ṣeé kọlù, gàrí tó jẹ́ pé àwọn ọmọ ń bùdànù tẹ́lẹ̀ gan ní ìsinyìí kò ṣeé kọlù.
Bùjẹ nìkan ló kù.
Tó kò sí bùdànù àti bùjẹ́ golúwarẹ̀ ò tí ì rí bùjẹ, wípé owó ọkọ̀ ó wọ́n, owó ilé ó gbówó lórí sí, pé gbogbo nǹkan gbówó lórí sí, pé ó wá dàbí ẹni wípé iye tí wọ́n ń gbà tẹ́lẹ̀ òun náà ni wọ́n sì ń gbà tó bá fi wé bí gbogbo nǹkan ṣe rí, pé kò yẹ kí àwọn tó ṣojú àwọn òṣìṣẹ́ kí wọ́n gbà sí iye tí wọ́n sọ yìí. Kí lẹ rí sí?
Ẹ ṣe gan. Nígbà tí wọ́n kọ́ ń jíròrò, tí wọ́n kọ́ ń fi inú ẹ tí wọ́n ń ṣe àjírò nípa ọ̀rọ̀ owó yìí pé bóyá kí wọ́n gba oyè yẹn, kí wọ́n má gbà, a rí i pé àwọn tó ṣojú àwọn òṣìṣẹ́ eléyìí tí a ń pè ní NLC, Nigeria Labour Congress àti TUC, pẹ̀lú ìkẹta wọn, apá kẹta wọn, ìyẹ́ kẹta wọn, a rí i pé gbogbo wọn lákòókò yẹn wọ́n sọ pé àwọn ò gba oye owó yẹn, pé ₦250,000 minimum
Congress.
làwọn fẹ́.
wage. Ẹ jọ̀wọ́, tí mi bá lè sọ ní èdè
Yorùbá.
Torí àkókò wa, 250,000 minimum wage tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀ níjọba fi wá sọ pé agbára ọrọ̀ ajé, èrò ọrọ̀ ajé tó wà ń ta pé kò gbé nílẹ̀ Nàìjíríà. Wọ́n á sọ lọ sí ẹ̀yìn, wọ́n sọ síwájú, ṣùgbọ́n ní àkótán ààrẹ orílẹ̀-èdè wa, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, orúkọ kò ń ṣe ìbò, a rí i pé wọ́n wá sọ pé òkè tí ó bá wá ṣe pé ẹ fẹ́ kí a wá máa san, torí wọ́n tún wá fi sí òkè, ẹ jẹ́ kí a wá máa san one hundred and something thousand àbí wá lókè, tí a bá máa gbà pé a máa san irú owó yẹn, mo máa owó epo, owó jálá epo pẹtiró máa gbé sókè tí a bá máa gbà pé a máa san ju 100,000, ju 70,000. Ṣùgbọ́n tí a bá fi ẹnu ẹ̀ kò sí 70,000 náírà bó ṣe wà yẹn, tí gbogbo wa bá gbà mi a ní tún fi kún Mọ́.
owó epo mọ́.
Ohun tí wọ́n sọ nígbà yẹn nìyẹn dẹ̀ pé oye owó tí à ń ra àwọn kan lọ́jà á mú wálẹ̀.
owó Àwálẹ̀.
Ẹ̀hẹ̀. Ṣùgbọ́n ó yanilẹ́nu, bí ó ṣe jẹ́ ìyanilẹ́nu sí yín ló jẹ́ sí èmi àti àwọn tó ń gbọ́ wa wípé àìtí sọ́tán ni ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣẹ̀. Ohun tí ó túmọ̀ sí ni pé bí àwọn òṣìṣẹ́, àwọn tó ṣojú òṣìṣẹ́, gẹ́gẹ́ bí ìbéèrè yín, bí wọ́n ṣe gbà sí wọn lẹ́nu, gbàrà tí wọ́n gbà sí wọn lẹ́nu báyìí,
owó epo fò sókè.
Owó epo kì í ṣe pé ó kàn fò sókè o, ó ti fò sókè bíi ẹ̀ẹ̀mẹ́ta, bí ẹyẹ tí ń fò rí òkè ọ̀run ni. So bó ṣe rí gan nìyẹn. Ìdí nìyẹn tó yẹ pé inú àwọn tó ṣojú àwọn òṣìṣẹ́, inú wọn gan kò dùn. Wọ́n sọ pé ààrẹ pẹ̀lú ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, gbogbo wọn pé ìjọba níjọba ṣáà pé máa jẹ́ ìjọba, pé ó ti dà wọ́n dà pé wọ́n ní kọ́rọ̀ máa yẹ o, kó má yẹ o, but òun ti yẹ nítorí pé 70,000 ta ní kí òṣìṣẹ́ máa gbà, wọ́n ti sọ owó epo, wọ́n ti fi kún owó epo, ó ti fẹ́ tó ẹ̀mẹ́ta láti July, láti oṣù keje tí a sọ yìí.
Àsìkò yìí.
So kì í ṣe pé àwọn aṣojú àwọn òṣìṣẹ́.
Ó tiẹ̀ Rárá, ó tiẹ̀ ní nǹkan tí wọ́n tiẹ̀ sọ tí èmi tí wàá fẹ́ mẹ́nu bà nígbà tí wọ́n sọ, tíjọba sọ wípé wọn ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kò fún wọn lágbára láti lè san iye tí wọ́n kọ́kọ́ gbé kalẹ̀. Ẹ má wàá jẹ́ ká gbàgbé pé ọrọ̀ ajé Nàìjíríà yìí náà fi ń sanwó àwọn sẹ́nétọ̀, òun náà fi ń ra ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì fún wọn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wípé wọ́n ṣe fi lè ṣàpẹẹrẹ bójú owó tí ò bá sí àwọn òṣìṣẹ́, ṣe bá ra àwọn òṣìṣẹ́ làwọn olùkọ́ wà, táwọn bá rólùkọ́ kọ́ wọn, bóun náà fẹ́ dé ipò tí wọ́n wà, táàrẹ fúnra wọn ò bá rólùkọ́ kọ́ wọn, bóun wọ́n ṣe dé ipò tí wọ́n wà, tó fi wá di wípé ẹni tí ó wá sọ wípé tọ̀ nìṣó lókè, ó wá dókè tán, ẹni ló wá rí i pé kò mọ̀ ọ́ ṣe mọ́.
Ọkọ̀ ọlọ́yẹ́.
Ẹ ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni pé inú mi dùn pé mo ní àwọn ìjọba ló ní ohun tí a máa ṣe rèé. So ṣe wá rí ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tí òye ni, tí òye ò bá yé àwọn aráàlú, torí àwa gan a wà lára àwọn tó pa kún ìṣòro tó wà nílẹ̀ yìí.
Lọ́nà wo?
Yes, ẹ ṣe gan.
Tí a bá dìbò fún, tí a bá gbowó dìbò lákòókò tí wọ́n bá ń dìbò, àwọn tí ó ń ṣèjọba wa, tó ń jọba lórí wa, wọn ò lè dé ipò ìjọba tán kí wọ́n sọ pé wọ́n fẹ́, kò sówó kankan tí wọ́n máa sọ pé wọ́n fẹ́ gbà padà.
Kọ́ máa ṣe yánmayànmá.
Ìbò tó kọjá tí a ṣẹ̀ dì yìí, ìbéèrè tí mo ń bi aráàlú àti gbogbo àwa tí à ń wò wá ni pé ṣé a gba owó àbí a gbà? Eléyìí tí wọ́n dì ní ilẹ̀ Ẹdó, ṣé wọ́n gbowó àbí wọn ò gbà? Ó di ọjọ́ tí a bá sọ pé, torí ẹ wò, ó dọjọ́ tá a bá sọ pé a gbowó mọ́
Lọ́wọ́ olóṣèlú kankan.
Lọ́wọ́ olóṣèlú kankan pé Káwọ́ tó tọrọ.
kẹ́nu wa tó tọrọ.
Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní àná, mo kàn ń wo torí mo máa ń àṣẹ ẹni tó jẹ́ pé ó máa ń fẹ́ gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ ní ìlú òkèèrè, kò ń ṣe Nàìjíríà, nílùú mi.
Nílùú ọba lọ́hùn.
Nílùú ọba lọ́hùn. Mò ń wò kan lánàá níbẹ̀ yẹn, Áfíríkà náà ni, Áfíríkà kan lára àwọn orílẹ̀-èdè Áfíríkà ni. So wọ́n kówó yẹn wá, wọ́n kó wá sí ṣọ́ọ̀ṣì Kátólíìkì, ìjọba ló kó wá pé wọ́n fẹ́ fún olùṣọ́ àgùntàn tó ń darí ìjọ yẹn pé kán fi kọ́lé. Àwọn míì náà wọ́n tún wá mú, kò ń ṣèdá mẹ́wàá o, àwọn míì náà tún kówó, wọ́n tún kówó wá pé wọ́n fẹ́ fi sílẹ̀ fún ìtẹ̀síwájú ìjọ. Ǹjẹ́ mọ̀ pé bóyá pásítọ̀ àbí bóyá Kékeré ẹ fada àbí ó wá ní kí wọ́n ya owó yẹn sọ́tọ̀, pé owó eléyìí tí pírẹ́sídẹ̀ǹtì tí ó mú wá pẹ̀lú àwọn sínétọ̀ yẹn, kí wọ́n yà sọ́tọ̀.
Olórí ìjọ náà.
Lójú gbogbogbò ni wọ́n ti mú
Gbohùngbohùn.
Gbohùngbohùn ni wọ́n dẹ̀ kéde rẹ̀ fún gbogbo àwọn tó jókòó, àwọn ọmọ ìjọ, pé kí pírẹ́sídẹ̀ǹtì, ààrẹ, ẹ jọ̀ọ́, ẹ mú owó yín, sínétọ̀, ẹ mú owó yín, ẹ lọ fi tú ìlú ṣe.
Ìlú ṣe.
Àwa ò a nílò owó yín.
A nílò owó Yín.
Owó ìlú ni.
Owó ìlú ni. Owó yẹn dọ̀tí fún ti church, àbí tẹ́ bá fi lọ lò fún
Ti gbogbo ènìyàn.
ìgbéga ti aráàlú. Ìbéèrè tí mo fẹ́ bi wá ni pé ọjọ́ wo la máa tó dé ipò yìí ní Nàìjíríà? Àwọn churches wa, àwọn ilé ìjọsìn wa,
Wọn lè kọ́ o. Ah, àfi bá parọ́ tanra wa.
Wọ́n wà lára wàhálà tá a sọ. Torí pé tí wọ́n bá ń gbowó lọ́wọ́ olóṣèlú, tí wọ́n bá ń gbowó àdúrà lákòókò wípé kí á dìbò fún wọn, wọ́n máa ṣe ohun tí òfin sọ pé ká ṣe. Ó ti wà ní ìlàkalẹ̀ nínú òfin, ìwé òfin Nàìjíríà, ilé ìtàkùn constitution. Ojúṣe ìjọba ìbílẹ̀, local government, ó ti wà níbẹ̀. For example, ẹ jẹ́ kí n sọ díẹ̀ lára ojúṣe ìjọba ìbílẹ̀. Àwọn ló yẹ kó kọ́ ṣáláńgá fún aráàlú, ilé ìtàkùn ní public toilet. Tó bá ṣe pé a fẹ́ rin ìrìn àjò ni, tí a dédé bára wa ní ibùdókọ̀, a máa rí pé tí a bá wá wò pé ó dà pé a fẹ́ yàgbẹ́ àbí a fẹ́ tọ̀, ó yẹ kó ní ibi ìgbọ̀nsẹ̀ tí a lè sáré lọ.
Ìṣepá àmọ̀rílégbó.
Ìjọba ìbílẹ̀ ló yẹ kó ṣe yẹn. Ìjọba ìbílẹ̀ ló yẹ kó dá bìkan sí pé ibi ni kí a máa lò fún ibi ibojì, tó yẹ pé Àkànní máa sin òkú káàkiri ní ilé ojúlé sójúlé, pé kí a kó gbogbo wọn jọ síbì kan, ilé tá à ń pè cemetery. Ìjọba ìbílẹ̀ ló yẹ kó bu yẹ̀pẹ̀ àbí kíní òkúta kí wọ́n fi wá máa rí pé gbogbo àwọn kòtò tó wà ní àárín ìlú, irú eléyìí tó wà láàárín ìlú wa yìí tó máa ń kọ̀ sí eléyìí táwọn eléèbó ń pè l'accident, Jàǹbá ọkọ̀, wípé gbogbo rẹ̀ ní kí a parẹ́, ká kájú rẹ̀ dé.
Jàǹbá. Wọ́n dí.
So tí gbogbo eléyìí tí ò bá ṣe é ṣe, ó túmọ̀ sí pé ìjọba ìbílẹ̀ wọ́n ti ní ìjákulẹ̀ ní ọ̀nà àti ṣiṣẹ́ wọn. Ìjọba ìpínlẹ̀ ńkọ́? Eléyìí tá à ń pè ní general hospital, ilé
Ilé ìwòsàn tìjọba.
Ilé ìwòsàn ìjọba.
Ìjọba ti gbogbo ṣe ti ìbílẹ̀, ìpínlẹ̀, àwọn ló yẹ kó máa tọ́jú yẹn. Àwọn dókítà tó yẹ kó máa tọ́jú àwọn aláìsàn, mélòó ni wọ́n tí wọ́n sanwó fún wọn? Àìsanwó fún wọn ló jẹ́ kí ọ̀pọ̀ lára àwọn dókítà yìí tí wọ́n fi máa ń kó oògùn pẹ̀lú nọ́ọ̀sìsì tí wọ́n á dẹ̀ lọ dálé aládàáni tí wọ́n sílẹ̀.
Ilé ìta
Ẹni tó bá já láìsàn tí ó bá wá wá, wọ́n á darí rẹ̀ sí
Wọ́n á sọ pé kó lọ síbẹ̀.
ọ̀dọ̀ wọn.
Owó tó yẹ kó wọ àpò àsùnwọ̀n ìjọba, ọwọ́ wọn ló ń wọ̀.
Àpò ìjọba.
Tí a bá wá débi ìjọba àpapọ̀, Ibẹ̀ yẹn gan-an, torí tí orí bá ti kẹ̀ látòkè wá,
àpapọ̀,
Gbogbo ara ti ń lọ.
Yẹn àgbà Yorùbá lẹ ní wọ́n ní amúkan
Ẹrù ẹ wọ́.
Ẹrù ẹ wọ́ nísàlẹ̀ lẹ́ ń wò.
wọ́n ní Ìsàlẹ̀ lẹ́ ń wò. Ṣé ìsàlẹ̀ ni àbí Òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀, wípé ẹsẹ̀ mi gan ti ta.
Òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀.
So, bó ṣe rí gan nìyẹn.
Àlejò wa tí yàrá wa ní ká wò, bó tilẹ̀ jẹ́ pé èmi àti àwọn ojú tó ń wò wá àti láǹfààní láti mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan bí ẹ̀sìn bá wa tàn mọ́lẹ̀ sí. Ẹ wá jí ká wò àwọn ìpínlẹ̀ kan, pàápàá jùlọ ìjọba àpapọ̀, wọ́n ti ń san owó ọ̀yà yìí. Àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà ti ń san. Kí wàá la lè wò àwọn ìpínlẹ̀ kan sì yarí pé agbára tàwọn ò gbé.
Àwọn kan sì yarí pé àwọn ò lè san.
Kí lẹ wò kó fà á táwọn kan fi rí san níjọba ìbílẹ̀?
Táwọn kan fi ṣorí, táwọn kan ò fi ṣọrùn.
táwọn kan fi sọ pé àwọn kan ò rí san.
Ẹ jẹ́ kí n kọ́ bẹ̀rẹ̀ nípa pé wọ́n ti ń san, pé wọ́n ti ń san.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìròyìn ni àbí a ti bi àwọn tó ń gba owó yẹn?
Tó ń gba owó.
Torí mo jẹ́ kan lára àwọn tó yẹ kó máa gba owó yẹn.
Ẹ ṣeun ṣeun àlejò wa, bí ẹ̀sìn bá wa tàn mọ́lẹ̀ sí àwọn kókó ọ̀rọ̀ tí a ti ń ṣàgbéyẹ̀wò. Ẹ wá jẹ́ ká wò, ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìpínlẹ̀ ni a ti gbọ́ pé wọ́n ti ń san owó yìí, pàápàá jùlọ ìjọba àpapọ̀. Wọ́n ti kéde pé lápá àtọ̀dọ̀ tàwọn àwọn ti ń san owó ọ̀yà tuntun yìí.
Àwọn ti ń san.
Kí wọ́n la lè wò pé ó fà á tí àwọn ìpínlẹ̀ kan ò fi tí ì rí san di àsìkò yìí?
Táwọn kan fi sọ pé àwọn ò tiẹ̀ lè san.
Àwọn ò lágbára rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan. Ẹ já kọ́ bẹ̀rẹ̀ nípa pé wọ́n ti ń gbà. Àwọn wo ló ń gbà? Kò ṣáà ń ṣe ẹ̀mí àǹjọ̀nú kan ló ń gbowó yẹn.
Bẹ́ẹ̀ni, àwọn alàyè ni.
Àwọn àlàyé bíi tèmi yìí, abẹ́ ìjọba àpapọ̀ ni mo ti ń ṣiṣẹ́ ní yunifásitì mi gẹ́gẹ́ bí olùkọ́ àgbà. Tí a bá ní wọ́n ń gbà, ẹ̀ bá bi mí pé ṣé ẹ ti ń gbà?
Tọ́ ṣé ẹ ti ń gbà á?
Ẹ ṣé o, ìyá àfihàn. Kí wọ́n tó sọ pé wọ́n máa san owó yìí, wọ́n ní wọ́n fẹ́ máa san owó kan tó jẹ́ pé owó bóyá owó ìtanràn àbí bí owó ìyẹn jẹ́ bíi 35,000. Ní àkókò tí wọ́n san 35,000 yẹn, ìjíròrò ń lọ lórí wípé bóyá kí wọ́n san oye tán máa san. Wọ́n ní ká sì máa gbà yẹn ná títí da àkókò tí ó jẹ́ pé a máa gba owó gan tí wọ́n bá fẹnu kò sí. Nígbà tí wọ́n wá fẹnu kò sí, tí wọ́n ní wọ́n ti fẹ́ máa sanwó 70,000 minimum wage lórí salary tèmi gẹ́gẹ́ bíi tàwọn yòókù, wọ́n san 40, 40,000 náírà, 40,000 sí orí salary everybody, gbogbo gbogbo àwọn Àlékún owó.
Tó jẹ́ àlékún tó jẹ́ àlékún owó.
So ìbéèrè yẹn ni pé ṣé 70,000 minimum wage, 70,000 náírà tó jẹ́ owó òṣìṣẹ́ tó kéré jù lọ, ṣé òun náà ní 40,000 minimum wage? Ẹ má gbàgbé pé wọ́n ní kí a sì máa bí ẹni pé ìyá wa ìyá wa bí ẹni pé ẹ̀ ń ṣe oúnjẹ ní
Ẹ sì máa mọmi lé yẹn. Ẹ wá ní ẹgbà pápánu.
ní kíṣìn yín, ẹ wá ní ẹja a máa jẹ gúgúrú ká sì máa
Ìdáná.
Kóúnjẹ fi délẹ̀.
gbà pápánu náà pé oúnjẹ máa dé. Oúnjẹ wá dé tán, a rí i pé ìpápánu tún ju oúnjẹ gan tí ẹ̀yin ìyá wa sè. Bó o ní ó ṣe máa rí fún wa, atọ́kùn Balógun, bó ló ṣe máa rí gẹ́gẹ́ bí
Tó sì fẹ́ràn oúnjẹ.
Tẹ bá bẹ́ẹ̀ ṣe mú wọnú oúnjẹ ohun èmi fẹ́ràn oúnjẹ púpọ̀, torí tá a bá ti sọ pé oúnjẹ lélẹ̀, a gbọ́dọ̀ gbẹnu sí i.
Pápánu ò gbọ́dọ̀
ju oúnjẹ lọ.
Kò gbọ́dọ̀ ju
Oúnjẹ. Nígbà tí wọ́n wá san 40, 40,000 náírà tí wọ́n fi lé owó yẹn,
Owó.
A dẹ̀ wá rí i pé 40,000 náírà yẹn fún gbogbo òṣìṣẹ́ ni. Kò sí pé ìwọ ti ga ní ìpele rẹ ti
Ìpele báyìí ló wà.
Ìpele tó wà nílé o.
ga níbi iṣẹ́ tó ń ṣe fún gbogbo ìlọsíwájú àti ìgbéga tí o ti ní lẹ́nu iṣẹ́ lórí yẹn ó yẹ kí tiẹ̀ ju tèmi, kò sí ńbẹ̀.
Àsandọ́gba ni.
Owó yẹn bákan náà ni. Èmi ò rò pé kò sí kankan tá à ń pè ní minimum wage tí a ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tó rí bẹ́ẹ̀ rí. Ìyẹn làwọn kan fi ní lọ́kàn pé ó dàbí wípé àti bẹ̀rẹ̀ sí ń san owó ọ̀yà tó kéré jù lọ, 70,000 minimum wage, ṣùgbọ́n ìjọba wọ́n dẹ̀ kéde rẹ̀ pé wọ́n ti ń san.
yìí.
Nígbà tó máa di oṣù kejì, torí owó tí à ń sọ yìí wọ́n san ní oṣù kẹsàn-án, nígbà tó máa da oṣù kẹwàá, ẹ má gbàgbé pé oṣù kọkànlá la wà yìí, lóṣù oṣù kẹwàá wọ́n wá san owó yẹn, wá dín, tóníkàlùkù wá dín.
Tẹlòmíì ó dín ní ₦10,000, ẹgbẹ̀rún lọ́nà 10.
10.
Tèmi ó dín ní ₦9,000, lọ́nà 9.
ẹgbẹ̀rún 9.
Mo fi ara mi ń ṣe
àpèjúwe.
Torí pé mo wà nínú omi tí a ti ń lúwẹ̀ẹ́ yìí, ẹ̀hẹ́, nínú kànga yìí mo wà ńbẹ̀. Ẹ̀yin aráàlú lẹ́ẹ̀ bá wa fi okùn dóró tẹ́ fi máa fà wá jáde ńbẹ̀.
ká fi gbé yín jáde.
Ẹ̀yin lẹ́ẹ̀ bá wa dáhùn pé bóyá wọ́n ti ń san àbí wọ́n ò san, ká tó máa sọ pé àwọn kan ń san, kí ló ṣe tí àwọn kan ò fi san.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, owó tí ẹni wọ́n gbélé yìí, ṣé wọ́n sì fi kún àbí wọ́n tiẹ̀ ti yọ kúrò pátápátá?
Ṣé èyí tí wọ́n fi lé tí a sọ yìí?
Àfikún owó àfikún owó.
Ní oṣù kínní, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, wọ́n ní kí a sì máa gba Kí àwọn òṣìṣẹ́, má jẹ́ kí n máa sọ pé pé kí
35,000.
Kí gbogbo òṣìṣẹ́.
wọ́n máa gba ẹgbẹ̀rún lọ́nà 40 títí tí a fi se oúnjẹ náà tí yóò fi jiná. Gbà tó ń jẹ wá jiná tán, àwọn kan wá ń gba 35 lérí owó oṣù wọn, kò tẹ̀ wá tó 40 mọ́. Àwọn kan ó dín ní ẹgbẹ̀rún lọ́nà 7, ẹgbẹ̀rún lọ́nà 9, 10 gan ó tún kúrò ńbẹ̀. So but ṣùgbọ́n àmọ́ tó tún máa ṣẹlẹ̀ lóṣù táwa yìí, torí pé Nàìjíríà ó jẹ́ ìlú kan tó yẹ pé ìlú apanilẹ́rìn ni. Ìdí nìyẹn tó yẹ pé a jìnnà sí ẹ̀jẹ̀ ríru ní ilẹ̀ Nàìjíríà.
Kò sí tó lè ṣẹlẹ̀.
Kí n tèmi tẹ̀wá fẹ́ béèrè ní ìsinmi wípé a mọ̀ wípé ìjọba òun ló dàbí agbóòrùn tí gbogbo wa wà lábẹ́ rẹ̀.
A máa sọ gbogbo rẹ̀ àwàdà.
Kí ni tẹ́ ń retí, ẹ̀yin òṣìṣẹ́? Kí ni tẹ́ ń retí lọ́wọ́ ìjọba lórí ọ̀rọ̀ owó oṣù
Ọ̀yà tó kéré jùlọ.
Ẹ ṣé gan.
òṣìṣẹ́ tó kéré jùlọ yìí?
Ṣẹ́rí, tí a bá ní àwa òṣìṣẹ́, gbogbo wa pátá ní òṣìṣẹ́, torí pé ìyáàfin ẹ ní ẹ̀yin òṣìṣẹ́.
Bẹ́ẹ̀ni, àwa òṣìṣẹ́, àwa òṣìṣẹ́.
Ara wa. Torí pé owó oṣù tó kéré jùlọ, owó ọ̀yà tó kéré jùlọ tí a sọ yìí, kò ń ṣe fún àwọn tó ń ṣiṣẹ́ ìjọba nìkan. Gbogbo òṣìṣẹ́, tí a bá ní òṣìṣẹ́ àti àwọn òṣìṣẹ́ aládàáni, ẹni gan tó bá jẹ́ pé oníṣòwò tó ní ṣọ́ọ̀bù tó pọ̀ gan, tó yẹ pé ó ń ta nǹkan, ẹni gan tó bá ń bá ta nǹkan, àwọn tí à ń gbà pé kán máa bá wa ta nǹkan, ṣe gbá ṣàwò, àfi ẹni gan tó gbàyàn sílé pé kó máa bá òun ṣán oko tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé òun, gbogbo wọn ló gbọ́dọ̀ san owó tí a sọ yìí.
Oko ilé.
Ẹ jẹ́ kí a mo fẹ́ kí yẹn kó yé wa yékéyéké.
Ká ní lọ́kàn.
Yé gbogbo èèyàn.
Ìdí nìyẹn tó yẹ pé mo tako wípé
Tọ́, àwa òṣìṣẹ́.
So tó bá jẹ́ pé àwa fúnra wa tí à ń sọ̀rọ̀ yìí, tí a bá ní ọmọ ọ̀dọ̀ nílé, a gbọ́dọ̀ san owó yìí. Ohun tí òfin ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà sọ nìyẹn, wípé tí wọ́n bá ti wá sọ àbádòfin, tó bá ti dòfin, tí wọ́n bu ọwọ́ lépo ti dòfin o,
Wọ́n là kalẹ̀ nìyẹn. A gbọ́dọ̀ tẹ̀lé.
Kò gbọ́dọ̀ tẹ̀lé. Kò ń ṣe àwọn tó ń gba eléyìí tá a pè salary nìkan. So àwọn tí ò tí ì san, tí ò tí ì gba owó yìí, àwa ń bi wá pé ok, ẹ̀ ń bi mí pé kí ló ṣe tó jẹ́ pé àwọn kan ti ń san tí àwọn kan ò tí ì san. Nípa pé wọ́n ti ń san, mo ti sọ yẹn. Gbogbo wa ni ká lọ mú mi lé, ká máa ronú sí pé ṣé wọ́n ti ń san lóòótọ́, ṣé wọ́n ti ń san pẹ̀lú gbogbo bí mo ṣe sọ yẹn. Torí agboolé tí irú ohun tí mo sọ yìí tó bá ṣẹlẹ̀, ìjà ló máa bẹ́lẹ̀ ńbẹ̀, tó jẹ́ pé ẹni ẹ̀ máa jẹ pápá nínú mò ń gbóúnjẹ bọ̀ ìgbà tó ń jẹ́ dé.
Torí àkókò wa tó ti ń sáré tètè, tí a bá ní ká wò, yóò ní n tí ẹ fẹ́ rọ̀jọba lé lórí, tí ẹ fẹ́ kí wọ́n ṣe látàrí owó ọ̀yà tuntun yìí. Kí ni nǹkan lẹ́yìn ṣókí?
Ṣé ẹ rí ohun tí mo fẹ́ rọ̀jọba lé lórí, tí mo fẹ́ gba ìjọba níyànjú pé kí wọ́n ṣe, ó pọ̀ gan. Number one, àkọ́kọ́, mo fẹ́ gba ìjọba níyànjú pé kíjọba kó má máa tan àwọn aráàlú jẹ.
Sàn án láàárín.
Bẹ́ẹ̀ ni, kó má máa tan àwọn aráàlú jẹ. Àwa mẹ̀kúnnù náà, a gbọ́dọ̀ ṣọ́ra nígbà tí a bá sọ pé a fẹ́ dìbò yan àwọn kan sí ìjọba. Wéré Ìbàdàn, ẹ jọ̀wọ́, ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ bá gbọ́ mi, ẹ má ti sọ mí lókùúta pa. But wọ́n ní wèrè Ìbàdàn ó lè ń bẹ olóògùn, ó lè tí ì bẹ òun. Tí olóògùn bá ṣoògùn ẹ̀ tán, tí òun bá kọ̀ àti lo oògùn náà ńkọ́? Kí ló ṣẹlẹ̀? Wèrè Ìbàdàn, ibi tí wọ́n so wèrè mọ́, àwọn òbí wèrè, ìyá àti bàbá rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń bẹ babaláwo, ẹ jọ̀wọ́, ẹ ṣoògùn yìí fún wa.
Ẹ bá ṣoògùn.
Babaláwo wá ń fún wọn ní oye tí wọ́n máa san, oye yẹn wá pọ̀ gan. Ah, Wèrè ṣàrìnrìn bíi tó wà, ó ń wo Ó ní, "Ẹ̀yin olóṣì wọ̀nyí," ó lẹ̀ kàn ń tanra yín, ó lẹ̀ ń bẹ bàbá látẹ̀kan tí bàbá awo
Ohun tó ń ṣẹlẹ̀.
tó bá tẹ̀ wá ṣoògùn gan tán, tèmi ò wá lò ó.
tó bá ṣoògùn Ó lẹ̀ tí wàá máa
bẹ èmi pé dákun lò ó.
Èkíní ni pé à ń bẹ̀jọba àpapọ̀ torí pé àwọn ni aláwòkọ́ṣe tó yẹ kó kọ́ bẹ̀rẹ̀ ohun tó bá dára kí ìjọba ìpínlẹ̀ àti tìbílẹ̀ kí wọ́n tẹ̀lé.
tó lè Tẹ̀lé.
Ṣùgbọ́n àti ìbẹ̀ ìjọba ìbílẹ̀, ohun tó wá wà nílẹ̀ tá à ń sọ báyìí tí àti kò tán rè, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, à ń bẹ̀ ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ tó bá gbà tó ń san, ṣé ìjọba ìpínlẹ̀ ṣó ṣetán àti máa san? Ẹ wá bi mí pé kí ló fà á tí àwọn ìjọba ìpínlẹ̀ àti tìbílẹ̀ ti fi san, tó yẹ pé àwọn kan dẹ̀ ti ń san? Oye kóye tí àwọn kan ìbá máa san, tí wọ́n bá máa san, ká pè ní 70,000 àbí kì í ṣe 70,000, bóyá ó jẹ́ owó òṣìṣẹ́ tó kéré jù lọ ni o àbí kò tó bẹ́ẹ̀, ẹja tiẹ̀ fìyẹn lẹ̀ nà. Ìdí tí àwọn kan tí fi máa san kò ju wípé àjẹbánu, ọ̀kánjúwà, ìwàǹwara, àìnítẹ́lọ́rùn àti àìní ìkáràmásìkí àwọn
òṣìṣẹ́.
Mẹ̀kúnnù.
Kò ń ṣe òṣìṣẹ́, àwọn mẹ̀kúnnù, nítorí pé tí mo bá gbowó yẹn, ìyá mi àgbà kò tí kú, ìyá tó bí mi gangan ò tí kú, ọmọ wọn máa rí jẹ ńbẹ̀. So àwọn arúgbó ilé wa gbọ́n ló máa rí jẹ ńbẹ̀. So tí ẹnìkan ò bá ní ìfojúsùn fún ọmọ làkejì rẹ̀ tí ò ní, kò ó dà pé kò láàánú, Ìwà ìláàánú tó fà á nìyẹn.
ìwà ìbìkítà.
So ìkíní ni pé kí ìjọba wa kí wọ́n yéé ṣe ìjọba ẹ̀tàn, ìjọba bámúbámú
ni mo yóò mi mọ̀ bébí ń pọmọ ẹlòmíì.
Pọmọ ẹnìkankan.
Ẹlòmíràn.
Àwọn aráàlú, kí a ṣe tán láti wò dáadáa, kí a wò fínífíní ká tó dìbò, ká má káyé gba
ká tó yànyàn sípò.
owó dìbò.
owó Dìbò, káyé dìbò síbẹ̀.
Ìkẹta ni pé àwa fúnra wa tí à ń gba owó yìí, àwọn tó ṣojú òṣìṣẹ́ ìjọba tí ó lọ dúnàdúrà owó yìí, kó má máa gba rìbá.
Kí wọ́n máa gbàgbọ́dé.
Ọ̀pọ̀ wẹ́, kò ń ṣe pé mo gbọ́ pé mi lè fìdí rẹ̀ múlẹ̀, but ní generally tí a bá sọ pé lápapọ̀ àkótán, kó má máa gba owó kan tán máa wà
owó ẹ̀yìn.
Tí wọ́n fi dí wọn lẹ́nu.
Gbàjẹ́ kó dákẹ́ ẹnu. Ìyẹn wọ́n á ta ohun tó ẹ̀tọ́ àwọn aráàlú ni wọ́n tà dànù.
Ẹ ṣeun ṣeun àlejò wa, bí ẹ ṣe bá wa tún sùn désàlẹ̀ kòkó, pàápàá jùlọ bí ibi tí inú mi ti dùn ni pé ẹ sọ tí àwa aráàlú tí à ń dìbò yan èèyàn sípò pé kí ayé ṣe bẹ̀ tí a bá fẹ́ dìbò, torí pé ọbẹ̀ ọjọ́ kan kò lè là wá fún ọdún 4, pàápàá jùlọ ẹ sọ tìjọba Ọdún 8 ní àwọn ààyè míì, kọ́lọ́run ó ṣàánú.
ọdún 8 tiẹ̀.
Ẹ tún wá sọ tìjọba pé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n yé ṣe ìjọba ẹ̀tàn, kí wọ́n yé tàn wá. Ní tí wọ́n bá lè ṣe, ìtagbára wọn bá gbé ni kí wọ́n sọ, kí wọ́n má wo ti bí àpò wọn bá ṣe rí àbí bí wọ́n bá ṣe fojú wò sí, kàn sá sọ òtítọ́ bóyá ó dà àbí kò dà. Kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí orílẹ̀-èdè wa kó máa tẹ̀síwájú, pàápàá jùlọ gbogbo òṣìṣẹ́ ìjọba pátápátá, ti aládàáni ni, ti ìjọba àpapọ̀, ti ìbílẹ̀ àbí ti ìjọba ìbílẹ̀. A rọ̀ wá, ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba bí a ti ṣe ń ṣe lọ, kí a má ṣe ìyànṣẹ́lódì, torí pé tí a bá ní a fẹ́ jà fún ẹ̀tọ́ wa lótìtọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ sókè, ká máa sọ̀rọ̀ ńgbà wa. Àlejò wa ti sọ ọ̀nà tí a lè gbé gbà láti rí dájú pé a jẹ́ kí ìjọba mọ ohun tí a fẹ́, tí mo sì mọ̀ pé ìjọba náà wọ́n sì kí ni wọ́n wù ọmọlúwàbí bọ́n ti ṣe ń wò síwájú láti gbọ́ àròyé wa. Kí Ọlọ́run Elédùmarè kó má jẹ́ kí ebi àárọ̀ àti ọ̀sán àti talẹ́ kó pa gbogbo wa àti mẹ̀kúnnù àti ìjọba. Ẹ̀yin ará ilé, ilé tó lọ lé nítorí pé kí ni tí ń bá relé, aya mi ó sọ̀rọ̀, kódà àwọn alámúlégbè wa ní wọn balógun ọjọ́ mọ̀ ti lọ. Bákan náà ni wọ́n ti ṣẹ́wọ́ sí mi lókè lọ́hùn pé ilé tó lọ, ṣùgbọ́n ká tó relé, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àlejò wa pé ẹ darapọ̀ mọ́ wa.
A dúpẹ́.
Ẹ ṣeun tí a pè yín tí ẹ jẹ́.
Ṣeun, ẹ̀yin.
Àjíǹde ara máa jẹ́ ibi tí ẹ filẹ̀ tí ẹ fi wá síbí kò ní bàjẹ́, tí ẹ bá kó omi náà láyọ̀ ní ẹ dé ilé láṣẹ Èdùmàrè. Ẹ̀yà ara lé, títí ọ̀la tí a tó máa pàdé, orúkọ tèmi ò yípadà, Balógun Tajudeen Aládé ni mò ń jẹ́, ọmọ wọn lẹ́dẹ̀ẹ́ mọ̀ pé àrògùn níbi tá a ti ń jí lálá ọ̀sọ́, tá a ti ń fojoojúmọ́ dàbí ìgbìmọ̀ mọ́ kí yín pé ó dọ̀la ò, ṣùgbọ́n kó tó dọ̀la, ẹ máa mú mi, ṣùgbọ́n ẹ má jí mi. Ó dàbọ̀.
Ẹ̀yin tèmi, wọ́n ní àbọ̀rọ̀ là sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ tán àdòdìdì, tó bá kọwájú sí ọ̀tá, tó bá kọ̀yìn sí ọ̀tá, ṣùgbọ́n ìgbà tó bá kù wọ nìkan kò tèrò ara rẹ̀ pa. Ìjọba ìta lè sọ lórí ẹ̀ òun láti sọ yìí. Àlejò wa ti bá wa na ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbẹ̀. Wọ́n ní wípé gbogbo wa la mọ̀ tí ò dáa, ṣùgbọ́n ẹni tí ò sọ fún wa la máa ń dúró dè lọ́pọ̀ ọgbà.
Bọ́ba ayé ò rí ọ, ọba ọ̀run ó ń wò ọ́. Nítorí náà, ẹ jẹ́ ká máa hùwà bí ẹni páàkù lọ́la. Bá a bá ṣe ń ṣe, ẹ jẹ́ ká máa fi tọmọlúàbí ṣe. Ìjọba, àmọ̀pẹ́ ń gbìyànjú, ṣùgbọ́n ẹ tún sì lè gbìyànjú síwájú sí i. Ọlọ́run sì ràn yín lọ́wọ́. Àtijọba àpapọ̀ ni, àti tìpínlẹ̀ ni, àti tìbílẹ̀ ni, Ọlọ́run ràn gbogbo yín lọ́wọ́ láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin òṣìṣẹ́ wọn láwa òṣìṣẹ́, àwa òṣìṣẹ́ náà sì rí akú rọ̀jú. Ọlọ́run ṣàánú wa. Ẹ wo ẹ̀yin tèmi, wọ́n ní ẹṣin òkè ń kọ eré àsárelé, àkókò sì kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Nítorí náà, bíbá ìlàmú fi àdágbé ètò rọ̀ sí fún tòní títí dọ̀là táwọn pàdé, bólódùmarè bá fẹ́, bẹ́lẹ́mi ò bá tì gbá, bí Jésù bá fà bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Afọláṣayọ̀ ọmọ Hamzat tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, òun ló sọ fún gbogbo yín pé eré àtayọ̀ òun ní ká tún fi pàdé lọ́la láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ó dàbọ̀ ná.
Àti èmi àti Afọláṣayọ̀ Hamzat àti àlejò wa Ìtòdò ní àǹkí ògbẹ̀yìn ara létí àtúngbàládùra fún yín pé ojúṣe ẹ̀fín wò wá ò ní fọ́, bákan náà ètí tí ẹ̀fín gbọ́ wa ò ní di, àjíǹde ara yóò sì máa jẹ́ títí ọ̀la tí a tún máa pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Títí ọ̀la ọ̀hún, inú àyọ̀ tá a fẹ́ fi yín sí ní ká bá yín àní wọnú ìbànújẹ́. Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire,